Ìdààmú Tinubu láàrin àwọn gómìnà ilẹ̀ Haúsá, wọ́n fẹ́ẹ́ ba nǹkan jẹ́ fún un. Ní Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí, ilé-ẹjọ́ gíga ìlú Àbújá kan dá ẹjọ́ tí ọkùnrin lọ́ọ̀yà kan báyìí pè nù. Wọ́n ní ẹjọ́ tí kò lẹ́sẹ̀ nílẹ̀ ni. Ọ̀rọ̀ náà di ìdùnnú ńlá fún àwọn aṣáájú ẹgbẹ́ APC. Lọ́ọ̀yà náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Osige Ahmed Momoh ti lọ sílé-ẹjọ́ gíga yìí. Ohun tó sì wí ni pé kí adájọ́ dá ẹjọ́ pé àti Bọ́lá Ahmed Tinubu o àti Shettima ni o, kí àwọn méjèèjì lọ jókòó, kí ẹgbẹ́ APC yọ orúkọ wọn dànù, kó sì ṣẹ̀ṣẹ̀ wá ṣètò àwọn míì tí wọn yóò du ipò ààrẹ. Ó ní ohun tí òun ṣe wá pé ẹjọ́ náà ni pé nínú òfin àti ètò ilẹ̀ Nàìjíríà kò sí ààyè fún kí àwọn olùdíje méjì, ẹni tí yóò dupò ààrẹ àti igbákejì rẹ̀, láti jọ jẹ́ ẹlẹ́sìn kan náà. Ó ní èyí kò lè mú ìlọsíwájú àti ìṣọ̀kan bá Nàìjíríà. Kí eléyìí má sì lè ṣe ṣẹlẹ̀ lòún ṣe wá sílé-ẹjọ́ pé kí ilé-ẹjọ́ dá àti APC àti Tinubu àti Shettima lẹ́bi. Ó ní bí ẹnikẹ́ni bá gba ohun tí APC àti àwọn Tinubu fẹ́ ṣe yìí láàyè, ohun tó lè mú ìṣòro ńlá bá Nàìjíríà lọ́jọ́ iwájú ni. Ṣùgbọ́n nígbà tí adájọ́ Ahmed Ramat Mohammed ń dá ẹjọ́ náà, ó ní Ọ̀gbẹ́ni Momoh kàn ń dààmú ara rẹ̀ lásán ni. Ó ní ọ̀rọ̀ náà kò lè díjà tàbí dá wàhálà kankan sílẹ̀ nítorí àwọn olùdìbò tí wọ́n fẹ́ dìbò mọ ohun tí wọn yóò ṣe. Ó ní òun kò rí ohun tí ó burú nínú kí àwọn tí wọ́n fẹ́ du ipò jẹ́ Mùsùlùmí, kódà kí wọ́n ju méjì lọ. Ó ní èyí tó ṣe kókó ni kí wọ́n ti kún ojú òṣùwọ̀n, bí ẹgbẹ́ òṣèlú wọn bá sì ti sọ pé wọ́n kún ojú òṣùwọ̀n báyìí, kò sí ìdájọ́ kan tó yẹ kó tún dá wọn dúró mọ́. Ó ní òun kò rí ìdí tí òun yóò fi ní kí Tinubu má dupò ààrẹ, kí Shettima sì jẹ́ igbákejì rẹ̀ nígbà tí àwọn ẹgbẹ́ wọn ti fà wọ́n kalẹ̀ fáwọn tí wọ́n ń ṣètò ìdìbò, pé kí Momoh má bínú o, òun kò lè dájọ́ bẹ́ẹ̀, kóun náà yáa lọ wá iṣẹ́ mi ṣe. Bẹ́ẹ̀ ni ìdájọ́ náà wí. Ó ti fi ọkàn Tinubu, Shettima àti àwọn tí wọ́n ń tẹ̀lé wọn balẹ̀. Àwọn náà sì ti rí i pé kò tún sí ìṣòro kan níbi kankan mọ́, kí àwọn máa bá eré àníyàn wọn lọ ni. Ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ yìí kò mú inú àwọn kan dùn. Bẹ́ẹ̀ ni àwọn tí inú wọn kò dùn yìí kì í ṣe ọmọ ẹgbẹ́ alátakò nínú àwọn ọmọ ẹgbẹ́ APC ni. Bẹ́ẹ̀ ni kì í ṣe nínú àwọn APC láti ilẹ̀ Ìgbò tàbí ilẹ̀ Yorùbá. Àwọn APC láti ilẹ̀ Haúsá níbi tí Bọ́lá Tinubu ti gbọ́kàn lé wọn ju àwọn ọmọ ìyá rẹ̀ lọ ni. Wọ́n sì ń wá àǹfààní tí wọn yóò fi dá ohun tó ṣẹlẹ̀ padà sẹ́yìn. Bó bá sì jẹ́ wọ́n rí ọ̀nà àbáyọ kan ni, ohun tí wọn yóò ṣe ni láti fọwọ́ sí i pé kí Buhari jẹ́ kí àwọn pààrọ̀ Tinubu, kí àwọn fi ẹlòmíràn tó bá lè ṣe iṣẹ́ náà sí i. Ṣùgbọ́n gbogbo bí wọ́n ti ń rò ó tó, kò sí ọ̀nà tí wọ́n lè gbà, kò sì sí bí wọn yóò ti rí kinní náà ṣe nígbà tí Buhari kò bá fọwọ́ sí i. Èyí ni wọ́n ṣe ń wò ó pé bí irú ilé-ẹjọ́ yìí bá lè fagilé yíyàn tí wọ́n yàn án lóòótọ́, yóò dára gan-an ni. Ohun tí kò sì dùn mọ́ wọn nínú ní ìgbà tí wọ́n gbọ́ pé adájọ́ ti lóun kò lè fagilé orúkọ wọn.
Òun kò sì lè pàṣẹ kankan fún INEC. Láàárín àwọn tí wọ́n súnmọ́ Tinubu gan-an, ìyẹn àwọn tí wọ́n mọ ohun tí ń ṣẹlẹ̀, yàtọ̀ sí àwọn tí wọ́n gbé orúkọ wọn sínú ìwé ìròyìn lójoojúmọ́ pé Tinubu sọ báyìí, ó ṣe báyìí. Àwọn tí wọ́n wà nídìí ètò nílẹ̀ Haúsá, nǹkan kò fararọ rárá. Wọ́n ní òde kò rẹ́rìn-ín, iṣẹ́ sì wà lọ́wọ́ wọn láti ṣe. Gbogbo ìgbà tí Tinubu ti ń lọ sí àwọn ìpínlẹ̀ káàkiri, táwọn èrò rẹpẹtẹ sì ń rọ́ láti wá pàdé rẹ̀, kò jọ àwọn àgbà Haúsá kan tí wọ́n ń bínú yìí lójú. Wọ́n ní èyí tó ṣe yìí kò jọ àwọn lójú nítorí ohun tí àwọn náà ń ṣe tẹ́lẹ̀ ni láti rẹ́ǹtì èrò wá sí ibi ìpolongo ìbò kì í ṣe tuntun. Àwọn yìí náà mọ̀ bí àwọn ti máa ń rẹ́ǹtì àwọn èrò tí wọn yóò fún wọn lówó, tí owó yóò dìjà àti ibi tí wọn yóò ti rí èrò kó wá. Wọ́n sì mọ̀ pé kì í ṣe àwọn tí wọ́n fẹ́ràn Tinubu ni wọ́n ń lọ síbi àwọn kàmpéènì yìí. Àwọn tí wọ́n wá gba owó iṣẹ́ tí wọ́n ṣe ni, iṣẹ́ òòjọ́ làwọn ń ṣe. Tí wọ́n bá sì tún rí ẹlòmíràn, wọn yóò tẹ̀lé. Bí tọ̀hún bá ti lè sanwó fún wọn. Ohun tí ó ń bà wọ́n lẹ́rù ní ti Tinubu kò ju pé wọ́n ní pé gbogbo àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni wọ́n ti já sílẹ̀. Ìyẹn àwọn tí wọ́n ń sìn lọ sọ́dọ̀ Buhari níjọ́sí, àwọn tí wọ́n bá ṣiṣẹ́ rẹpẹtẹ. Ọ̀rọ̀ àwọn gómìnà ilẹ̀ Haúsá tí wọ́n ti wà lẹ́yìn rẹ̀ tẹ́lẹ̀ ni kò sí ẹni tó lè mọ èyí tí wọ́n ń ṣe mọ́ báyìí, nítorí ohun tí wọ́n ń sọ ni pé àwọn náà kò mọ èyí tí Tinubu ń ṣe, pé ọ̀pọ̀ ètò ìpolongo, ọ̀pọ̀ ìjíròrò tó bá fẹ́ ṣe, àwọn kan ti wà tẹ́lẹ̀ tí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ̀, àwọn ló fẹ́ bá ṣe. Ọ̀pọ̀ ìgbà sì ni ìjà máa ń bẹ́ láàrin alága ẹgbẹ́ náà àti àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Tinubu àti Tinubu fúnra ẹ̀ nígbà tí àwọn ètò kan bá dédé bá a lójijì tí kò sì mọ ibi tí kinní náà ti wá. Irú èyí ni ètò láti máa gbé Ààrẹ Muhammadu Buhari lọ sí ọ̀pọ̀ ibi ìpolongo ìdìbò tí yóò sì máa tẹ̀lé Tinubu káàkiri. Alága ẹgbẹ́ yìí lòun kò mọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà, láàrin méjì ni wọ́n ti gbé kinní náà lu òun láyà, tóun kò sì mọ̀ bí wọ́n ti ṣe kó tó rí bẹ́ẹ̀, tí ọ̀rọ̀ náà sì fa àbùkù rẹpẹtẹ fáwọn. Bẹ́ẹ̀ Tinubu àtàwọn èèyàn rẹ̀ mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Wọ́n fẹ́ fi orúkọ Buhari tajà wọn ni. Wọ́n ní bí àwọn bá ti ń lọ síbi yòówù ní ilẹ̀ Haúsá, tí àwọn Haúsá yìí bá ti ń rí Buhari lẹ́yìn àwọn, wọn yóò mọ̀ pé òun ló fa Tinubu kalẹ̀, kí wọ́n lọ dìbò fún un. Ìbò tí àwọn yẹn yóò dì fún ló jẹ́ kó torí ẹ̀ wọ́ Buhari jáde, tó sì fi ọgbọ́n ti ọ̀rọ̀ náà sí àwọn ẹgbẹ́ rẹ̀ lọ́rùn pé àwọn ni wọ́n ń ṣètò ìpolongo. Ní ọ̀pọ̀ ìgbà làwọn alága àti aṣíwájú kò bá fẹ́ dá sí ọ̀rọ̀ náà. Tinubu yóò ní òun lọ rí Buhari, bó sì tilẹ̀ jẹ́ pé ó lè má jẹ́ ọ̀rọ̀ tí wọ́n jọ sọ lọ́hùn-ún nìyẹn. Tí Jagaban bá jáde, yóò lo orúkọ Buhari láti fi halẹ̀ mọ́ wọn. Yóò ní òun ti rí i, àwọn sì ti jọ sọ̀rọ̀ ní ọ̀rẹ́sọ̀rẹ́. Ó sì ti sọ pé gbogbo ohun tí òun bá fẹ́ ni kí òun máa ṣe lórí ọ̀rọ̀ ìdìbò náà. Òun wà lẹ́yìn òun gidigbi. Ìyẹn ni wọ́n ṣe wọ́ Buhari lọ síbi ìpolongo Adamawa, ṣùgbọ́n ọjọ́ náà le díẹ̀. Ọ̀rọ̀ náà le díẹ̀ lóòótọ́, Nítorí ibi ìpolongo àkọ́kọ́ tí Tinubu yóò mú Buhari lọ, ẹ̀tẹ́ àti àbùkù ni wọ́n bá kúrò níbẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ni pé lásìkò tí ọ̀rọ̀ kan Buhari pé kó fa ọwọ́ Tinubu sókè, ọ̀tọ̀ pátápátá ni ọ̀rọ̀ tí bàbá náà sọ. Ohun tó ń sọ fáwọn èèyàn ni pé kí wọ́n má dìbò fún ẹni tí wọn kò mọ̀, kí wọ́n má dìbò wọn fún oníwà ìbàjẹ́, kí wọ́n má dìbò wọn fún akówójẹ. Gbogbo èébú tí àwọn èèyàn sì fi ń bú Tinubu pátá ló ń tẹnumọ́, tó sì ń sọ pé kí wọ́n má dìbò fẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ òun náà mọ̀ pé gbogbo ohun tó ń dárúkọ yìí, àwọn ohun tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀ bú Tinubu ni. Ó ní ẹni tí wọ́n mọ̀ ní kí wọ́n dìbò fún, ẹni tí wọ́n gbọ́ èdè ẹ̀ tó gbọ́ tiwọn, tí ọ̀rọ̀ rẹ̀ sì yé wọn. Bóyá àṣìsọ ni o tàbí ohun tó wà lọ́kàn Buhari ni o, ọ̀rọ̀ tó sọ ti jọ bí ìgbà tí ó jẹ́ Àtíkù tàbí ọmọ Haúsá míì ló ń ṣe kàmpéènì rẹ̀ fún jù. Nígbà tí Tinubu kò gbọ́ èdè Haúsá, táwọn èèyàn náà kò sì mọ̀ ọ́n tààrà, ọ̀rọ̀ náà kò jọ ìpolongo gidi fún Tinubu. Ṣùgbọ́n nígbà tí Buhari kì í ṣe ọmọdé mọ́, tó jẹ́ bàbá arúgbó lòun náà, kò sẹ́ni tó rò pé ọ̀rọ̀ náà burú tó bí àwọn alátakò àti àwọn èèyàn wọn míì, pàápàá nílẹ̀ Haúsá níbẹ̀ ti ń gbé e. Ohun tí èyí túmọ̀ sí ni pé àwọn náà fẹ́ràn bí Buhari ti ń sọ̀rọ̀ láàrin àwọn Haúsá yìí, bó sì tilẹ̀ jẹ́ pé APC ni wọ́n, ẹsẹ̀ wọn kan tàbí ọ̀kan wọn pàápàá inú PDP ló wà. Àtíkù làwọn míì ń ṣiṣẹ́ fún nínú wọn. Ọ̀rọ̀ náà tilẹ̀ kúkú fọ́ lójú nígbà tó di ọ̀sẹ̀ tó kọjá yìí tí wọ́n ń pariwo pé Buhari ń bọ̀ ní Kwara, ó ń bọ̀ ní Ìlọrin, ó fẹ́ wá bá Tinubu ṣe kàmpéènì, gbogbo ará Kwara ni yóò fojú rí i. Ní gìrìgìrì bá ṣẹlẹ̀ táwọn èèyàn sì ń sáré kiri láti dúró de ààrẹ Tinubu àtàwọn èèyàn rẹ̀ pẹ̀lú àwọn APC ńìlọrin sì ti ń dọ̀fun tòlò. Wọ́n ní gbogbo ìbò tí wọ́n bá fẹ́ẹ́ dì ní Kwara, tí wọ́n bá ti lè rí Buhari lẹ́yìn Tinubu, ó parí, òun ni wọn yóò di gbogbo ìbò náà fún. Tinubu fúnra rẹ̀ ti sọ fún gbogbo àwọn aláṣẹ ẹgbẹ́ náà pé Buhari ń bọ̀, kí wọ́n wàá pàdé ẹ̀. Lójijì ni ìròyìn jáde pé Buhari kò wá o, wọ́n ló ń lọ síbì kan láti lọ́ọ́ gba àmì-ẹ̀yẹ. Nígbà tí olórí bá fi orílẹ̀-èdè rẹ̀ sílẹ̀ tó lọ sí orílẹ̀-èdè mí-ín láti gba àmì-ẹ̀yẹ, nǹkan kò wá kì í síbẹ̀ bí? Ohun tí àwọn tí wọ́n mọ ìdí ọ̀rọ̀ ń sọ náà nìyẹn. Àwọn kan sì sọ pé Buhari mọ̀-ọ́n-mọ̀ yẹra fún Tinubu nítorí àwọn ariwo tí wọ́n pa lé e lẹ́yìn tó sọ ní Adamawa ni. Àwọn Tinubu pàápàá ti kọ́kọ́ kéde pé àwọn yóò sún ìpolongo Kwara náà síwájú ni, ṣùgbọ́n kò ju wákàtí díẹ̀ lọ tí wọ́n tún bẹ̀rẹ̀ ariwo pé Yẹmi Òsínbàjò ni yóò dúró fún Buhari. Nígbà tí wọn kò tún rí ọ̀nà bá wọ ìyẹn náà, wọ́n ní Tinubu yóò lọ́ọ́ ṣe nǹkan rẹ̀ fúnra rẹ̀, yóò kúkú lọ́ọ́ bá àwọn ará Kwara. Buhari wá tàbí kò wá, kò ní í jẹ́ kí ìyẹn dá òun dúró. Ọ̀rọ̀ náà jà ràn-ìnrànyìn gidi nínú APC. Àwọn aṣáájú ẹgbẹ́ náà kan tí wọ́n sì jẹ́ Haúsá fẹ́ẹ́ lo èyí láti pariwo kiri pé Buhari ti padà lẹ́yìn Tinubu, àwọn náà lè padà bí àwọn bá fẹ́. Ìyẹn làwọn májòóbàjẹ́ kan fi sáré padà tó Buhari lọ. Àwọn yìí sọ fún Buhari pé nǹkan gbogbo yóò dàrú tó bá dá Tinubu dá ohun tó ń lọ yìí o. Nítorí àwọn kan ti ń gbìmọ̀-pọ̀ nílẹ̀ Haúsá láti padà lẹ́yìn ọkùnrin náà, àti pé tirẹ̀ ni wọ́n ń wò tí wọn kò fi tí ì lọ, àfi Kó máa bá a dé ibi ìpolongo tó bá fẹ́ ṣe nílẹ̀ Haúsá o. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn èèyàn yóò sọ pé kinní kan ń ṣẹlẹ̀ ni kò ṣe tẹ̀lé jáde. Ìdí nìyí tí Buhari fi padà bá Tinubu lọ sí Bauchi fún ìpolongo. Ohun tí Buhari sọ fáwọn tó lọ bá a ni pé òun kò mọ ibi tí wọ́n ti rí i pé òun fẹ́ bá Tinubu ṣe ìpolongo fún ọjọ́ 10 àti ìpìlẹ̀ 10 tí wọ́n lọ gbé jáde. Kò sì sí ẹni tó fi ọ̀rọ̀ náà lọ òun tó bẹ́ẹ̀. Nígbà tí wọ́n sì wádìí ọ̀rọ̀ dáadáa, wọn kò rí ibi tí kinní náà ti jáde jù láàrin àwọn ọmọ Tinubu fúnra ẹ̀ lọ, láti fi kó Buhari fúnra ẹ̀ ní pápámọ́ra pé tí kinní náà bá ti jáde nínú àwọn ìwé ìròyìn àti lórí ẹ̀rọ ayélujára, kò ní ṣeé ṣe fún Buhari láti má tẹ̀lé Tinubu jáde. Tẹ́tẹ́ tí wọ́n ta nìyí, tẹ́tẹ́ náà sì jẹ́ débì kan. Èyí tó ba àwọn tí ó súnmọ́ Tinubu lẹ́rù jù lọ ni pé àwọn kan tó yẹ kí wọ́n máa sáré kiri lẹ́yìn Tinubu, pàápàá àwọn tí wọ́n jẹ́ gómìnà nílẹ̀ Haúsá yìí, wọn kò máa ṣe bí ẹni pé àwọn ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀. Kàkà bẹ́ẹ̀, ìròyìn tó ń jáde ni pé púpọ̀ nínú wọn kò ṣiṣẹ́ fún un tàbí pé wọn kò fẹ́ kó wọlé pàápàá. Wọ́n ní ọ̀tọ̀ lẹni tí àwọn fẹ́. Gbogbo àwọn gómìnà tí wọ́n dúró tì í nígbà tí yóò wọlé nínú ìbò abẹ́lé tí wọ́n dì, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti mí sẹ́yìn pátá. Àfi níbi tí Buhari bá ti wà pẹ̀lú Tinubu nìkan ni wọ́n ti máa ń fẹ́ farahàn. Bí wọ́n bá sì ti kúrò níbẹ̀, kálukú bá tirẹ̀ lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni àwọn yìí kò ṣiṣẹ́ kàmpéènì àgbàyanu kan ní ìpínlẹ̀ wọn fún Tinubu. Wọ́n ní bó bá wá ṣe kàmpéènì ẹ̀, gbogbo àwọn èèyàn yóò rí. Bẹ́ẹ̀ kì í ṣe ohun tó wà lọ́kàn wọn gan-an nìyẹn. Àwọn tí wọ́n jọ wà nídìí ọ̀rọ̀ yìí tí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀ sọ pé wọn kò fẹ́ tẹ̀lé Jagaban. Wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ kò yé àwọn nítorí àwọn ò mọ ohun tó ń ṣe. Ohun tí àwọn míín sì ń tẹnumọ́ nínú wọn ni pé Jagaban kò gbádùn, àwọn ò lè dìbò fún un. Eléyìí ló wà nílẹ̀ kó tó di pé Sultan ilẹ̀ Sokoto, Alhaji Saad Abubakar, sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ náà sì di wàhálà gidi. Sultan ní kí wọ́n má dìbò fún ẹni tí ọjọ́ ti lọ lórí ẹ̀, kí wọ́n má dìbò fárúgbó, kí wọ́n má sì ṣe dìbò fẹ́ni tí kò lágbára láti máa rìn kiri. Bẹ́ẹ̀ ló ní kí wọ́n má fi ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ti ẹ̀yà dìbò, kí wọ́n dìbò dáadáa pẹ̀lú ẹ̀rí ọkàn àti ohun rere tí wọ́n fẹ́ gan. Sultan tún wá fi ọba lé e. Ó ní gbogbo èèyàn ń pariwo pé Nàìjíríà bàjẹ́, àwọn aṣáájú Nàìjíríà ti bàjẹ́. Ó ní Haúsá ti ṣèjọba rí láìmọye ìgbà, àwọn Yorùbá náà ti ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni àwọn Niger Delta náà ṣe. Àwọn Ìgbò nìkan ni kò tíì ṣe olórí Nàìjíríà yìí rí látìgbà tí democracy, ìjọba àwarawa, ti bẹ̀rẹ̀. Ó ní nítorí bẹ́ẹ̀, kò sẹ́ni náà tó lè sọ pé Ìgbò wà lára àwọn olórí tó ba Nàìjíríà jẹ́, àfi nígbà tí àwọn máa ń tó ṣèjọba. Ọ̀rọ̀ tí Sultan sọ nìyí tí àwọn kan fi sáré gbé jáde pé Òbí ló ń tẹ̀lé, Òbí ló faramọ́. Bẹ́ẹ̀ bí Sultan tí ń ṣe olórí àwọn Mùsùlùmí bá fi sọ pé kí àwọn ọmọ Nàìjíríà máa wo ti ẹ̀yà tàbí ti ẹ̀sìn kí wọ́n tó dìbò wọn, ó dájú pé kì í ṣe pé ó ní kí wọ́n dìbò wọn fún Haúsá nìyí. Bẹ́ẹ̀ ni kò sì ní kí wọ́n dìbò wọn fún Mùsùlùmí ní tipátipá. Ohun tó sọ ni pé kí wọ́n dìbò fún ẹni tí wọ́n bá fẹ́, ẹni tí wọ́n mọ̀ pé yóò ṣe ìjọba dáadáa lé wọn lórí. Eléyìí bà àwọn èèyàn Tinubu lẹ́rù dé góńgó, nítorí wọ́n ní Sultan wà lẹ́yìn Òbí kan tí sọ jáde ni. Ohun Tí èyí sì túmọ̀ sí ni pé ọ̀rọ̀ pé nítorí pé Mùsùlùmí ni Tinubu fi ṣe igbákejì rẹ̀, àwọn èèyàn yóò dìbò fún un lè má wáyé mọ́. Pẹ̀lú èyí tí Sultan sọ yìí, bẹ́ẹ̀ nítorí kí Mùsùlùmí ilẹ̀ Haúsá lè dìbò fún un lòun ṣe mú Shettima, pé tí àwọn Haúsá bá ti rí i, kò ní sí wàhálà kankan. Ṣùgbọ́n pẹ̀lú irú ọ̀rọ̀ tó ti ẹnu Sultan jáde yìí, ọ̀pọ̀ àwọn Mùsùlùmí ní kinní náà yóò yí lọ́kàn padà. Àwọn tí kò sì fẹ́ ṣe Tinubu tẹ́lẹ̀ yóò túbọ̀ lè rìn jìnnà sí i. Níbi tí ọ̀rọ̀ náà dé dúró báyìí, inú fù àyà fù ni Tinubu fi ń ṣe gbogbo ètò ìpolongo rẹ̀ nílẹ̀ Haúsá, nítorí kò mọ ẹni tó fẹ́ tòun àti ẹni tí kò fẹ́ tòun. Bí gbogbo wọn bá ti rí i ni wọ́n ń ṣe ráńkàdèdè tí wọn yóò máa lóṣòó láti kí i. Ṣùgbọ́n ìròyìn ti ta sóun náà létí pé gbogbo àwọn tí wọ́n ń ṣe ráńkàdèdè káàkiri yìí, kò sẹ́ni tó rí nínú gbogbo wọn o. Wọ́n kàn ń fẹ́yìn sí lásán ni. Eégún ló wà nínú wọn. Èyí tó tilẹ̀ burú jù nínú ọ̀rọ̀ náà ni pé gbogbo aláǹgbá ló da ikùn délẹ̀ ni a kò mọ èyí tí inú ń run nínú gbogbo wọn. Tinubu náà mọ èyí, nítorí ẹ̀ ló ṣe ń wọ́ Buhari kiri. Ó mọ̀ pé àwọn gómìnà náà kò sí àrà tí wọn kò lè dá fóun, ṣùgbọ́n wọn kò ní ṣe kinní kan nígbà tí wọ́n bá ti lè rí Buhari. Wọn yóò fi ara wọn sílẹ̀ lásìkò ìdìbò náà, gbogbo aráàlú yóò sì rí wọn pẹ̀lú òun. Ṣùgbọ́n àwọn gómìnà tó ń pète láti yí lágbòdà síná yìí kò torí ẹ̀ yí padà. Wọ́n ní bó wù ú kó gbé Sardauna lẹ́yìn, ohun tí àwọn yóò ṣe làwọn yóò ṣe. Èyí ló ṣe jẹ́ nígbà tí ìròyìn kan jáde pé gómìnà ìpínlẹ̀ Kogi, Ọ̀gbẹ́ni Yahaya Bello, kò fẹ́ sí lẹ́yìn rẹ̀ mọ́, kò ya àwọn míì lẹ́nu nítorí wọ́n mọ̀ pé bó ti rí gan-an nìyẹn. Nígbà tí Bello tún sáré padà tó ní kò rí bẹ́ẹ̀, lẹ́yìn Tinubu lòun yóò wà tí òun yóò kú sí. Wọ́n mọ̀ pé lára ẹ̀tàn náà ni. Ohun tí àwọn tí wọ́n mọ ọ̀rọ̀ yìí sọ ni pé bí iná kò bá wà níbì kan, èéfín kò lè jáde níbẹ̀. Wọ́n ní ohun tó ṣẹlẹ̀ àti àwọn ohun tí Bello ń sọ fáwọn tó súnmọ́ níbẹ̀ sì ni àṣírí náà ti lu jáde pé ó ṣeé ṣe kí òun Bello má ṣiṣẹ́ fún Tinubu, kó jẹ́ Àtíkù lòún bá lọ. Ẹni bá sì wòye bí ọ̀rọ̀ náà ṣe ń lọ pàápàá yóò rí i pé Àtíkù náà kò fi gbogbo ara fi sílẹ̀ Haúsá. Ohun tí wọ́n sọ ni pé iṣẹ́ tó ń ṣe níbẹ̀, ẹni tó bá mọ bí Haúsá ti ṣètò ìbò nìkan ló lè yé. Wọ́n ní ohun tí àwọn gómìnà kan sọ fún un ni pé ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò kó ti lọ́ọ́ máa ṣiṣẹ́ rẹ̀, tó bá jẹ́ ti ilẹ̀ Haúsá ni kó fi sílẹ̀ fáwọn nítorí kò sí ẹni tí yóò gba ìbò ilẹ̀ náà lọ́wọ́ rẹ̀. Ohun tó ń gbé Àtíkù kiri ilẹ̀ Yorùbá nìyí, tó sì fi àwọn Tinubu àti Òbí sílẹ̀ kí wọ́n máa rìn kiri nílẹ̀ Haúsá. Ṣùgbọ́n ìdààmú wà fún Tinubu, ìdààmú méjì sì kọ́ tí ohun tí yóò ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá yìí náà ni. Kò mọ iye àwọn gómìnà tó wà lẹ́yìn òun, kò mọ iye àwọn tí kò sí lẹ́yìn òun, kò mọyé àwọn gómìnà tó ń tàn òun lásán, kò sì mọyé àwọn tó ń fi tinútinú bá òun ṣe. Bẹ́ẹ̀ ilẹ̀ Haúsá yìí ní ìbò tó gbójúlé jù lọ pọ̀ sí. Ọjọ́ ìdìbò ọ̀hún ló sì kù sí dẹ̀dẹ̀ yìí o. Bí yóò ti ṣe gbogbo eléyìí sí kò tí ì yé òun gan-an alára.